Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 10 oṣù kẹta ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni níní àṣeyọrí rere apá kìíní. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 23. Jésù dáhùn ó sì wí fún un pé, bí ẹnìkan bá fẹ́ràn mi, yóò pa ọ̀rọ̀ mi mọ́, Bàbá mi yóò sì fẹ́ràn rẹ̀, àwa yóò sì tọ̀ ọ́ wá, a ó sì ṣe ibùgbé wa pẹ̀lú rẹ̀. Jòhánù orí 14 ẹsẹ̀ 23. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Róòmù orí 8, a ó kà láti ẹsẹ̀ 31 títí dé ẹsẹ̀ 39. Ǹjẹ́ kí ni àwa ó ha wí sí nǹkan wọ̀nyí? Bí Ọlọ́run bá wà fún wa, ta ni yóò kọjú ìjà sí wa? Ẹni tí kò dá ọmọ òun tìkára rẹ̀ sí, ṣùgbọ́n tí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa, yóò ha ti ṣe tí kì yóò fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́? Ta ni yóò ha ka ohunkóhun sí ọrùn àwọn àyànfẹ́ Ọlọ́run? Ìhà ṣe Ọlọ́run tí ń dá láre. Ta ni ẹni tí ń dẹ́bi? Ìhà ṣe Jésù tí ó kú, kí a sá kúkú wí pé tí a ti jí dìde kúrò nínú òkú, ẹni tí ó sì wà lé ọwọ́ ọ̀tún Ọlọ́run tí ó sì ń bẹ̀bẹ̀ fún wa. Ta ni yóò ha yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Ìpọ́njú ni tàbí wàhálà, tàbí inúnibíni, tàbí ìyàn, tàbí ìhòhò, tàbí ewu, tàbí idà. Gẹ́gẹ́ bí a ti kọ pé nítorí rẹ̀ li a ṣe ń pa wá kú ní gbogbo ọjọ́, à ń kà wá sí bí àgùntàn fún pípa. Ṣùgbọ́n nínú ohun gbogbo wọ̀nyí àwa ju ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa. Nítorí ó dá mi lójú pé kì í ṣe ikú tàbí ìyè tàbí àwọn áńgẹ́lì tàbí àwọn ìjòyè tàbí àwọn alágbára tàbí ohun ìgbà ìsinsìnyí tàbí ohun ìgbà tí ń bọ̀. Ẹsẹ̀ 39, ẹsẹ̀ tí ó kẹ́yìn níbi tí a ti mẹ́ni dúró. Tàbí òkè tàbí ọ̀gbun tàbí ẹ̀dá mìíràn kan ni yóò lè yà wá kúrò nínú ìfẹ́ Ọlọ́run tí ó wà nínú Kristi Jésù Olúwa wa. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí àwọn ọmọ Ọlọ́run bá ní láti kọjá láti inú ìdènà àti ìṣòro, wọ́n sábà máa ń ní àpá látàrí ogun náà kí wọ́n tó gba àmì ẹ̀yẹ wọn. Bí ó tilẹ̀ rí bẹ́ẹ̀, ó wà ní ọ̀nà tó dáa jùlọ fún àwọn ọmọ Ọlọ́run láti ṣàṣeyọrí. Èyí ni láti ṣẹ́gun láì jagun. Gẹ́gẹ́ bí a ṣe rí nínú Róòmù orí 8 ẹsẹ̀ 37, èyí tó sọ wípé a ju àwọn tó ṣẹ́gun lọ nítorí ìfẹ́ tí Ọlọ́run ní sí wa. Èyí ni ohun tí mo fẹ́ jíròrò lórí rẹ̀ gẹ́gẹ́ bí ìtẹ̀síwájú ìtàn tí mo bẹ̀rẹ̀ ní ọjọ́ 2 sẹ́yìn. Nígbà tí Ọlọ́run bá ní ìfẹ́ pàtàkì sí ènìyàn kan, ó máa ń jẹ́ kí wọ́n ju àwọn tó ṣẹ́gun lọ. Ìtumọ̀ èyí ni pé wọ́n máa ń ní ìṣẹ́gun láì jagun. Rò ó wò bí àpẹẹrẹ yìí ṣe rí. Tí ajẹ̀ṣẹ́ kan bá jà títí tí ó ṣẹ́gun, ó sì gba àmì ẹ̀yẹ àṣeyọrí rẹ̀. Ṣùgbọ́n ó fi gbogbo ẹ̀bùn náà àti owó tí ó jẹ fún ìyàwó rẹ̀.
Nínú àpèjúwe yìí, ìyàwó náà ló ṣẹ́gun, ṣùgbọ́n kò jagun rárá. Mo gbàdúrà pé Ọlọ́run Elédùmarè yóò fún ọ ní àṣeyọrí láì jagun ní orúkọ Jésù. Àmín. Àwọn ènìyàn kan sọ pé Ọlọ́run ní ìfẹ́ tó dọ́gba sí gbogbo ènìyàn, ṣùgbọ́n èyí kì í ṣe òtítọ́ pátápátá. Jésù ní ọmọ ẹ̀yìn 12, ṣùgbọ́n díẹ̀ nínú wọn ni ó súnmọ́ ọn jù. Ẹ rántí bí Jésù ṣe mú Pétérù, Jákọ́bù àti Jòhánù lọ sí òkè ìràpadà nínú ìwé Mátíù orí 17 ẹsẹ̀ 1 sí 3. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí kedere ni ó súnmọ́ ọn ju àwọn mìíràn lọ. Ṣùgbọ́n Jòhánù jẹ́ ẹni tó tún súnmọ́ ọn jù lọ. Bí àpẹẹrẹ, nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Jésù pé kí ó ṣàfihàn ẹni tí yóò dalẹ̀ rẹ̀, kò dáhùn títí Jòhánù fi béèrè. Jòhánù orí 13 ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 26. Olùfẹ́, àṣírí kan wà tí mo fẹ́ pín pẹ̀lú rẹ nípa bí o ṣe lè jẹ́ ẹni tí Ọlọ́run yóò ní ìfẹ́ pàtàkì sí. Jésù sọ nínú Jòhánù orí 14 ẹsẹ̀ 23 pé, bí ẹnikẹ́ni bá nífẹ̀ẹ́ mi, yóò pa ọ̀rọ̀ mi mọ́. Bàbá mi yóò sì nífẹ̀ẹ́ rẹ̀, a ó sì wá bá a gbé. Ìfẹ́ pàtàkì yìí jẹ́ fún àwọn tó bá ń gbé ìgbésí ayé wọn gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Nígbà tí o bá ń gbé ìgbésí ayé rẹ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, Ọlọ́run máa jà fún ọ. Kò sì sí ẹni tó lè ṣe kọjú ìjà sí ọ. Róòmù orí 8 ẹsẹ̀ 31. Ìgbésí ayé rẹ yóò kún fún ìrírí tí ó ń fi hàn pé Ọlọ́run ní ìfẹ́ pàtàkì sí ọ. Àní nígbà tí ìparun bá dàbí ẹni pé ó ń bọ̀, Ọlọ́run máa yí ohun gbogbo padà sí àǹfààní rẹ, ó sì lè gbé ọ ga. Dáníẹ́lì orí 3 ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 30. Olùfẹ́, fífẹ́ Ọlọ́run nípa pípa ọ̀rọ̀ rẹ̀ mọ́ ní ìdánilójú àti lè ní àṣeyọrí rere àti láti ní ìrírí ìṣẹ́gun láì jagun. Àyẹ̀wò lórí ẹ̀kọ́ yìí, yẹ ara rẹ wò. Ǹjẹ́ ò ń pa gbogbo òfin Ọlọ́run mọ́? Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Joshua orí 18 sí orí 20. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Aṣẹ́gun àti Ajogún ni àwa jẹ́.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.